His name is I am above all
His name is Jesus.
His name is Lord. His name is I am above all the name. His name is Jesus. His name is Lord. His
His name is I am.
Above all the name. His name is Jesus. His name is Lord. His name is
Above
the name. His name is Jesus. His name is Lord. His name is I am. Above all name.
Above
His name is Jesus. His name is Lord. His name is above all name.
Above
His name is Jesus. His name
Is
is Lord. His
Lord.
Amen. Every knee shall bow, every tongue confess that Jesus Christ
Is
the Lord. Ta ló lágbára o? Jésù ló lágbára.
Ògo.
Nínú ayé wa o, Jésù ló lágbára.
Ọba tí
Ló lágbára o, Jésù ló lágbára.
Ògo.
Nínú ilé wa o, Jésù ló lágbára. Ọba títí láé. Ta ló ní ṣẹ́gun o, Jésù ló ní ṣẹ́gun.
Àtògo.
Nínú ilé wa o, Jésù ló ní ṣẹ́gun.
Ní ṣẹ́gun ọba títí láé.
Ta ló ní ṣẹ́gun o, Jésù ló ní ṣẹ́gun.
Àtògo.
Nínú ayé wa o, Jésù ló ní ṣẹ́gun.
Ní ṣẹ́gun ọba títí láé.
Ta ló ní dáǹdè o, Jésù ló ní dáǹdè. Ògo. Jésù ló ní dáǹdè ọba tí.
Ọba títí láé.
Covenant keeping God
Yes,
like you.
Alpha Omega.
Jehovah, there is no one like you. Hallelujah, covenant keeping God.
God.
There is no one like you. Alpha Omega.
Omega.
No one like you. Hallelujah. Covenant giving God.
God,
There is no one like you. Alpha Omega, Jehovah, there is no one like you. Covenant giving God.
God, there is no
There is no one like you.
Alpha Omega.
Alpha,
There is no one like you.
like you. Come down, oh Lord,
Oh, manifest your power.
manifest your
Come down.
Oh Lord, and manifest your power. Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn.
Wá
Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Mọ́mí, daddy, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ January o tí ó parí ẹ̀ o.
Ṣé wàá gbọ́ ìjọba wọn bá?
Àìmọye èèyàn ló ṣe kí ni ló kú ní April yìí. Èmi àtẹ̀yin a wà láàyè, a wà láàyè ara wa, kì í ṣe mímọ̀ ṣe wa o. Oore ọ̀fẹ́ la rí gbà o. Ẹ jẹ́ ká lanu ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a máa gbọ́ lè wá ló sí, tá a máa gbọ́ lè, ṣùgbọ́n Ọlọ́run dáàbò bo èmi àtẹ̀yin. Orí tó fẹ́ lòmíràn tó wà láàyè ló fà wá tí nǹkan kan ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìjáde tẹ́lòmíràn jáde tó wọlé làwa jáde la wọlé láyọ̀ àtàlàáfíà. Oorun tẹ́lòmíràn ò sùn tí ò jí, òun làwa sùn tá à ń jí láyọ̀ àtàlàáfíà. Ẹ jẹ́ á mọ rírì oore Ọlọ́run. Mọ́mí, daddy, ẹni tó bá wà láyé ló ń ṣe kíni, ló ń ṣe rere. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a wà láàyè, àgbá lẹ́tà ìbànújẹ́, àkọ́ lẹ́tà ìbànújẹ́ sílé. Báyé ṣe fẹ́ kó rí ẹ, Ọlọ́run máa jẹ́ ó rí bẹ́ẹ̀ fún wa. Ìlàkàkà ọ̀tá, Ọlọ́run sọ̀dá sán nínú ayé wa. Mọ́mí, sísá, ẹ jẹ́ á lanu ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣeun. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní Jésù, ìjọ Ọlọ́run májẹ̀mú.
Ọjọ́ ní agbára
Adúpẹ́ yọ lógo torí pé ẹ̀yin ni Ọlọ́run nínú ayé wa. Agbẹ́yìnká lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya. A bẹ̀rẹ̀ April 1st, a dẹ̀ parí ẹ̀, a ti wọnú May, oṣù àkọ́kọ́, oṣù tuntun. Kì í ṣe mímọ̀ ṣe wa o, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ́ni dá wa sí o bàbá o. Kì í ṣe mímọ̀ ṣe o, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa o, lẹ́fi dá wa sí o bàbá o. Kì í ṣe mímọ̀ ṣe o, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ́fi dá wa sí o bàbá. Olúwa ó mà ṣe o fún àánú àtòrọ̀fẹ́ tí mo rí gbà tilétilé mi, tẹbítẹbí mi. Mo gbé yín ga lórí ìjọ Ọlọ́run, mo yìn lógo pé ẹ̀jẹ̀ àgbà lẹ́tà bànújẹ́, akọ lẹ́tà bànújẹ́ sílé. Mo gbé yín ga fún ààbò yín tó dájú tẹ́ fi ń bọ̀ wá, àfihàn àtọpẹ́ àti ògo fún orúkọ yín. Èyí náà nìkan lẹ lè dáàbò bò wá, kò sẹ́lòmíràn o. Àwọn tó mọ àdúrà gbà jù wá lọ, níbo náà wà? Àwọn tó mọ ọ̀ṣọ́ òru ṣe jù wá lọ, níbo náà wà? A fi yọ̀ wọ́n, ṣùgbọ́n a ṣáà ń gbé ẹ̀yìn Ọlọ́run ga pé ẹ̀ ń dáàbò bò wá tilétilé wa. Ẹ jẹ́ kí làkọjá wa kó gbé wa mì, ẹ jẹ́ ó gbé wa mì, ẹ jẹ́ ó gbé ọmọ wa mì, ẹ jẹ́ ó gbé ọkọ wa mì. Títóbi náà wọn ò ṣeun. Àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ o. Àmọ́ rírì rẹ, ọba àwọn ọba, àmọ́ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ. Ẹni ká jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ ju ìbéèrè wa lọ. Àmọ́ rírì yín, àmọ́ wà láyé yín, àmọ́ títóbi yín. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, ọ̀jáyé gbórúkọ rẹ lẹ́nu wa o. Olúwa ó ṣé, ọ̀jáyé sọ wá dìdàkídà o. Olúwa ó ṣé, ọ̀jáyé gbà láfíà wa lọ o. Olúwa ó ṣé, ọ̀jáyé gbórúkọ rẹ lẹ́nu wa o. Olúwa ó ṣé, ọ̀jáyé sọ wá dìdàkídà o. Olúwa ó ṣé, ọ̀jáyé gbà láfíà wa lọ o. Ṣẹ̀ṣẹ̀ nínú mi dùn o, ayọ̀kúnnú ọkàn mi. Torí mo ní Jésù, ayọ̀kúnnú ọkàn wa o. Torí a ní Jésù lólúwa, ayọ̀kúnnú ọkàn wa. Kí ló mú tọ̀ wá wá? Ohun rere ló mú tọ̀ wá wá o. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlẹ̀ o. Ó wá sọ bànújẹ́ wa dayọ̀ o. Ohun rere ló mú tọ̀ wá wá. Àbí bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ náà ni. Ẹ má mi pe orúkọ rẹ̀ o. Èmi ni tí ń jẹ́ èmi ní olórúkọ ńláńlá. Èmi ni má ṣe bẹ̀rù o. Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì yìgì kábíyèsí ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni,
Èmi ni
má ṣe bẹ̀rù. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa, ẹnu ọpẹ́ wa má jò kan, agbára láti máa síwájú àsíwájú sí Olúwa gbé wa. Ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa. Amen. Àwa Ọlọ́run wá nínú ìbẹ̀rẹ̀ oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Ẹ jẹ́ kó lọ síwájú Ọlọ́run. Ó ní tó gbogbo òdodo wá dàbí àkísà ẹlẹ́gìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ àárín nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, nínú ayé wa, nínú ayé àmọ́ wa, nínú ayé ọkọ, nínú ayé aya, àìyìn yín tó ní, àmọ́rírì yín tó ní, àìkàrọ̀ yín tó ní, àìjèrè ọkàn fún yín tó ní. Olúwa ẹ dáríjì wá, wá tọkàntara. Ó yé àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àwa síwájú yín ní wákàtí Ọlọ́run májẹ̀mú mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní járe ní wákàtí, Olúwa ẹ dáríjì wá. Olúwa wá tọkàntara, àìyìn yín tó ní, àìdúpẹ́ tó ní, àìmọrírì yín tó ní, àìjèrè ọkàn fún yín ní, àìpolongo yín tó ní. Olúwa ẹ dáríjì wá nínú ayé wa, nínú ayé àmọ́ wa. Olúwa wá tọkàntara, Olúwa sọ ọ́ di mímọ́. Olúwa wá tọkàntara, Olúwa sọ ọ́ di mímọ́. Ẹ̀jẹ̀ rẹ jẹ́ kó máa ṣàn nínú ayé wa. Ẹ̀jẹ̀ rẹ jẹ́ kó máa ṣàn nínú ayé wa, jẹ́ kó máa ṣàn nínú ayé wa, jẹ́ kó máa ṣàn nínú ayé wa. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Jésù Kristi Olúwa wa. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. A máa lọ síwájú Ọlọ́run. Ẹ bá máa wo Ephesians chapter 5 verse 16 yẹn, a fẹ́ fi gbàdúrà níbẹ̀ yẹn. Jẹ́ ká lọ síwájú Ọlọ́run láti lọ gbàdúrà, láti bá Ọlọ́run sọ̀rọ̀. Torí pé Ọlọ́run yẹn jẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa nínú ayé wa. Kò sígbà tẹ́ ké pé tó ní ṣe kí ni o, tó ní dáhùn. Éfésù 6 yẹn, kò sígbà tẹ́ ké pé Ọlọ́run yẹn tó ní ṣe kí ni o, tó ní dáhùn, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ń ṣe ohun gbogbo. Ephesians chapter 5, 16 and 18. Ephesians chapter 5, 16 to 18. Ó lè máa ra ìgbà padà nítorí búburú gbogbo ọjọ́. Ká máa ra ìgbà padà torí búburú gbogbo ọjọ́. A fẹ́ ra ìgbà oṣù yìí padà kúrò lọ́wọ́ gbogbo búburú. Ó lè máa ra ìgbà padà búburú gbogbo ọjọ́, nítorí ẹ má ṣe ṣe aláìlóye. A gbọ́dọ̀ ní òye ju gbogbo agbára tó fẹ́ gbógun nínú oṣù yìí. Ṣùgbọ́n ẹ máa mọ iye ohun tí ìfẹ́ Ọlọ́run já sí. A gbọ́dọ̀ ní òye pé oṣù yìí a gbọ́dọ̀ ra ìgbà padà. Kò sí ọjọ́ kan tí Sátánì ò plánù ibi, ṣùgbọ́n Ọlọ́run ní ká ní òye láti ra ìgbà padà búburú gbogbo ọjọ́. Báwa ṣe ń plánì pa à ń fẹ́ rere, bẹ́ẹ̀ ni ọ̀tá náà ń plánì àwọn ìwà ìpa ète búburú. Òun ló ṣe sọ fún ó lè ẹ má ṣe mu wáìnì ní àmupara nínú èyí tí rúdurùdu wà, ṣùgbọ́n ẹ kún fún kíni o, ẹ kún fún ẹ̀mí mímọ́.
Ẹ kún fún ẹ̀mí mímọ́. Kí la lè fi ra ìgbà padà? Òun ni agbára ẹ̀mí mímọ́. Kí la lè fi ra oṣù yìí kúrò lọ́wọ́ ọ̀tá? Òun ni agbára ẹ̀mí mímọ́. Kí la lè fi borí ọ̀tá nínú oṣù tuntun tá a bọ́ sí? Òun ni agbára ẹ̀mí mímọ́, kì í ṣe wáìnì. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ láti fi borí gbogbo ìlàkàkà ọ̀tá nínú oṣù karùn-ún yìí. Fún èmi àtàwọn ọmọ mi àti ilé mi ní agbára ẹ̀mí mímọ́ rẹ. Ọlọ́run fúnra ẹ náà ló sọ nínú Ephesians chapter 5 year chapter 18 pé ká ṣe kí ni ó kára ìgbà padà màkàórí kẹsàn-án torí kẹsàn-án. Ẹ jẹ́ á lọ fún Ọlọ́run. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ láti lè fi borí gbogbo ìlàkàkà ọ̀tá nínú oṣù. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Àwọn ìran bíi méjì kan tọ́lọ́run fi wọ́n, agbára ẹ̀mọ́ la lè fi borí wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́ tí màá fi borí gbogbo ìlàkàkà ọ̀tá nínú oṣù méjì. Olúwa, fi kún mi. Olúwa, kún mi fún agbára ẹ̀mọ́, kún àwọn mi fún agbára ẹ̀mọ́, kún ilé mi fún agbára mímọ́, kún ọmọ ọmọ kan máa yàbọ̀ mi ní agbára mímọ́. Olúwa, fi agbára mímọ́ rẹ kún wa. Olúwa, fi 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 kún wa. Agbára mímọ́ rẹ, Olúwa, fi kún wa. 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 Olúwa, kún wa fún agbára mímọ́. Olúwa, mi ò lè dá ìrìn àjò oṣù yìí láìsí agbára yìí. Ẹ̀yin ní ẹ ṣáà ní kí n kún fún agbára mímọ́. Olúwa, kún mi fún agbára mímọ́, àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi. Olúwa, kún wa fún agbára mímọ́. Ọ̀sán ọmọ tó wà níbi àtàwọn tó wà lọ́nà jíjìn ni. Olúwa, gbé agbára mímọ́ rẹ̀ wọ̀ wá, agbára mímọ́ láti bọ́ lọ́wọ́ gbogbo ìlàkàkà ọ̀tá tí Sátánì lè plan nínú oṣù, nínú ayé wa. Olúwa, kún wa fún agbára mímọ́. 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 Màkàórí kẹsàn-án kẹsímà kàórí kẹsàn-án kẹsímà. Mọ́mí, dáàdì, ẹja béèrè agbára mímọ́ la lè fi ṣe kíni, la lè fi ra àgbà padà. Torí gbogbo búburú ní gbogbo ọjọ́, kò sọ́jọ́ kan tí Sátánì ò plan ibi, ṣùgbọ́n agbára mímọ́ la lè fi ra padà, la lè ra wá padà kúrò ní gbogbo plan òkùnkùn. Ẹ jẹ́ á béèrè. Olúwa, kún mi fún agbára mímọ́. Olúwa, kún àwọn mi fún agbára mímọ́. Olúwa, kún àwọn ọmọ kan máa yá mọ́ fún agbára mímọ́. Olúwa, kún wa fún agbára mímọ́ tá a máa fi ra àgbà padà, tá a máa fi bọ́ lọ́wọ́ ìlàkàkà ọ̀tá. Jésù Kristi Olúwa wa, amen. Fẹ́ gbàdúrà, ẹ jẹ́ á tún gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa, dáná agbára ìmọ̀ sínú ayé mi. Olúwa, dáná agbára ìmọ̀ sínú ayé mi. Iná agbára ìmọ̀ yá sọ̀kalẹ̀ sínú àgọ́, sínú àgọ́ àmọ́ mi, sínú àgọ́ ọmọ ọkọ máa yá mọ́. Olúwa, dáná agbára sínú ayé mi. Olúwa, dá sínú ayé mi tí màá fi borí oṣù méyìí, tí màá fi borí ọ̀sẹ̀ yìí lọ gbogbo ìlàkàkà ọ̀tá. Olúwa, dáná agbára sínú ayé mi. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run alágbára, mo fẹ́ kẹ́ dáná agbára sínú ayé mi. Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Iná agbára tí màá fi borí ìlàkàkà ọ̀tá, iná agbára tí màá fi borí ìlàkàkà ọ̀tá, tọmọtọmọ, tilétilé mi, Olúwa, dá sínú ayé mi. Olúwa, dá sínú ayé àmọ́ mi. Iná agbára má fọkàn má mi ṣe, iná agbára má rí mi fi, iná agbára má ṣe ni wọ́n ṣe. Olúwa, fi dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kan máa yá mọ́ mi. Olúwa, jẹ́ kí iná agbára ẹ máa jò nínú mi àtẹ̀jẹ́ wa lọ́wọ́lọ́wọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún sọ fún ọ lọ. Olúwa, gbé gbogbo agbára wọ̀ mí láti ṣẹ́gun àwọn ẹni ibi tó yí mi ká. Mọ́mí, dáàdì, sísá, gbàdúrà yẹn jọ, ẹ gbà fún ọmọ yẹn, gbà fáyà yín. Olúwa, gbé gbogbo agbára wọ̀ mí láti borí gbogbo àwọn alágbára tó yí mi ká. Olúwa, gbé gbogbo agbára wọ̀ mí. Olúwa, rọ̀jò gbogbo agbára lé mi lórí láti lè borí gbogbo àwọn ọ̀dọ́dẹ òkùnkùn, láti lè ra ìgbà padà kí gbogbo kọ́kọ́ má ṣe ṣubú lù mí nínú oṣù mẹ́rin, nínú ọ̀sẹ̀ tuntun, tọmọtọmọ. Olú, ẹ jẹ́ á gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, dáná gbàgbára sínú ayé mi. Olúwa, dáná gbàgbára sínú ayé àmọ́ mi, dáná gbàgbára sínú ayé ọmọ ọkọ máa yá mọ́ mi. Àní tá a máa fi lè borí gbogbo búburú Sátánì lè plan nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí.
Olúwa dá sínú ayé wa. Iná agbára, iná agbára, iná agbára, Olúwa dá sínú ayé mi, dáná gbàgbára sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹnìkọ̀ọ̀kan tá a bẹ́ lábẹ́ pẹ́lẹ́ àǹtà ìmáwó message ní àwọn táwa Nàìjíríà, táwa lókè òkun, Olúwa dáná gbàgbára sínú ayé wa. Nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, gbogbo iná agbára, Olúwa dá sínú wa, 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 dá sínú wa. Tá a máa fi borí ìlàkàkà ọ̀tá, tá a máa fi borí ìlàkàkà òkùnkùn, Olúwa dá sínú ayé wa. Olúwa jẹ́ kí agbára kó máa jò nínú ayé wa ní ìlọ́po méje. Olúwa dáná gbàgbára sínú ayé wa. Makaori kasuntu rika shima, kaori kasuntu rika shima. Purika santa korika barika suntu rika shima, kaori kasuntu rika shima. Purika sari kaori kasuntu rika shima. Olúwa dá gbogbo iná agbára sínú ayé wa, Olúwa dá sínú ayé wa, Olúwa dá sínú ayé wa. Gbogbo iná agbára tá a máa fi borí ìlàkàkà ọ̀tá, Olúwa dá sínú wa. Jésù Kristi Olúwa wa. Amen. A máa lo agbára yẹn, àti gba agbára, àti gba iná agbára, a máa sọ fún Ọlọ́run. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, àṣẹ la máa pa ọ́. Gbogbo ẹ̀yin búburú tẹ̀ ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, tẹ̀yin Sátánì ti plan sílẹ̀ fún mi àti mi àtàwọn ọmọ ẹ, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ gbiná sọnù. Ó yẹ di aláìlágbára. Gbogbo plan òkùnkùn lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ìdílé mi, ó yẹ sagbára nù. Mo ra oṣù yìí padà kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Mo ra ọ̀sẹ̀ yìí padà kúrò lọ́wọ́ agbára rí. Gbogbo plan òkùnkùn kò lè ṣẹlẹ̀ mi lórí, kò lè ṣẹlẹ̀ àwọn ọmọ mi lórí, torí pé ẹni tó ń bẹnu ayé mi tó ó jẹ́ ẹni tó ń bẹnu ayé lọ. A sì kọ́ pé kẹ́nikẹ́ni kó má ṣe yọ mí lẹ́nu tó ń orúkọ apá Kristi kiri. Gbogbo èèyàn ayọ̀ lẹ́nu òkùnkùn nínú ayé mi, nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, nínú oṣù tuntun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sagbára nù, ẹ gbẹ dànù, ó yẹ sọ́dọ̀ àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo pa á láṣẹ ni ẹ. Akọ pé ká máa ràgbà padà gbogbo burú, gbogbo ọjọ́, gbogbo burú tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí, tó ń bẹ nínú oṣù tuntun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sagbára nù. Gbogbo plan òkùnkùn lórí mi, lórí àmọ́ mi, lórí ọmọ ọkọ máa yá mọ́, ó yẹ ẹ sagbára nù, ó yẹ ẹ gbẹ dànù. Gbogbo ẹ̀yin ìpéjọpọ̀ òkùnkùn nínú ayé mi, nínú ayé àmọ́ mi, ó yẹ ẹ di aláìlágbára, ẹ di aláìlágbára, ẹ sagbára nù lórí mi, lórí àmọ́ mi, lórí ilé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, ẹ gbẹ dànù. Makaori kasiri kaori kasanta kori kabarika zuntori kashima isiri kaori kasanta kori kabarika zuntori kashima kaori kasanta kori kabarika zuntori kashima isiri kaori kazima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà ká tó lọ bá ọjọ́ sọ̀rọ̀, ká tó lọ bá ọ̀sẹ̀ tuntun sọ̀rọ̀. Ẹ jẹ́ á gbàdúrà ìran yẹn tó bá pàtàwà lóko. Ẹ rí pé ìjà lọ, ó máa ń ṣe kí ni o, ó máa ń ṣù papọ̀ ní àwọn agbára òkùnkùn ní bọ́lọ́run ṣe fi hàn mí lẹ́ẹ̀kan nìyẹn. Ó ní ká gbàdúrà gbogbo àwọn tó lè sọ́wọ́pọ̀ ogun lórí ayé mi nínú oṣù yìí tó fẹ́ yí mi ká. Ẹ pé tí èèyàn bá bọ́ sínú ìjàlá àtàgbé oko rí, ẹ rí pé bó ó máa wọnú ayé èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀, èèyàn máa jẹ́ra ẹ̀ ní. Ọlọ́run fi wọ́n ní kí n wo ó láwọn kan ń péjọ òdì lórí ayé àwọn kan. Ó ní ká gbàdúrà gbogbo àwọn tó fẹ́ péjọ ogun lórí ayé mi nínú oṣù yìí. Ẹ gbàdúrà yẹn o, tọ́lọ́run fi wọ̀nyí náà mọ̀, tọ́lọ́run bá fi nǹkan hàn mí ò ní sọ o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ péjọ ogun lórí ẹ̀tọ́ mi nínú oṣù yìí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ péjọ ogun lórí ẹ̀tọ́ àmọ́ mi nínú oṣù yìí, gbogbo ẹnikẹ́ni tó ní ìwà tó ti rí ohun tọ́lọ́run fẹ́ ṣe fún mi tó fẹ́ gbógun tì mí nínú oṣù, ẹ gbọ́rọ̀ Olúwa, àrá náà kó sán pa yín, àrá náà kó tú yín ká bó ṣe nǹkan ṣe pọ̀ tó, iná idà náà kó bọ́lẹ̀ yín lórí, àrá náà kó run yín dànù. Màkàórí kẹsìntúrí kẹsìmà, àpáta ara kó forí tútù, ó yẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ẹ gbọ́rọ̀ Olúwa, mo pa á láṣẹ ni, mi ò dá lábàá, mo dúró, mi ò dá dúró, mo fẹ̀yìntì àgbélébùú. Gbogbo ẹ̀yin ìpéjọpọ̀ ogun lórí ayé mi nínú oṣù méje, ìpéjọpọ̀ ogun lórí ayé àmọ́ mi, lórí ọmọ ọkọ máa yá ọmọ kò lè wá sí ìmúṣẹ o. Mo fi iná àti àrá tú yín ká níbi tá a ti ń dáná irọ́. Bùríkà síríkà oríkà símà, ẹ gbàdúrà yẹn. Ṣé nínú ọ̀run kejìlá tí ń dáná irọ́ ni, nínú ilẹ̀ ni, nínú omi ni, nínú ìsàlẹ̀ ilẹ̀ lóríta mẹ́ta? Ó yá, ọ̀run kó mo gbà, mo àrá náà wọbẹ̀ lọ, ó yá, ibẹ̀ kó máa mì tìtì. Gbogbo ibi tá ti ń dáná irọ́ lórí ayé mi, ó yá, ẹ máa mì, ọ̀run mì wọ́n.
Ọ̀run mì wọ́n, àrá náà mì wọ́n. Àwọn tó ń dáná ibi lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayé mi nínú oṣù yìí, lórí àwọn ọmọ mi, lórí ayọ̀ mi, lórí ìṣeré mi, lórí iṣẹ́ ìránṣẹ́, ìsàlẹ̀ lẹ̀lẹ̀ wà nínú omi lóríta mẹ́ta ni ẹ. Nínú ọ̀run kejì ni ó yá, ọ̀run kó mì, ẹbẹ̀ kó máa mì, àrá náà kó máa mì, àrá náà kó máa sán pa yín. Òjò bínú Ọlọ́run kó rọ̀ lé lórí gbogbo ẹ̀yin kẹ́ni tẹ́lẹ̀ ní jẹ́ kí lè rí Ọlọ́run kó fà nínú ayé mi nínú oṣù yìí. Ẹ gbọ́rọ̀ Olúwa, katapila ọ̀dọ̀ ọ̀run kó forí yín tútù. Bẹ́ẹ̀ ṣe nǹkan ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ni kẹ́ ṣe run nìyẹn. Màkàórí kẹsìkórí kẹṣímà, bó ṣe nǹkan ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ni káàrà náà kó sán pa yín nìyẹn. Gbogbo ẹ̀yin alágbára tá ń bínú sí ìwà láyọ̀ Ọlọ́run lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ orí òkè yìí, lórí ìlọsíwájú iṣẹ́ ìránṣẹ́ yìí, lórí ayé ẹnìkọ̀ọ̀kan, gbogbo ẹnikẹ́ni tó ń fi tó takú ti ṣeré ẹnìkọ̀ọ̀kan wá, ó yá, àrá náà kó sán pa yín. Gbogbo ẹnikẹ́ni tó takú ti ṣeré mi àtàwọn ọmọ mi, àrá náà kó sán pa yín. Gbogbo ẹnikẹ́ni tó takú ti ṣeré ìlọsíwájú, òjò ìbínú Ọlọ́run kó rọ̀ ní lórí. Ẹ̀yin ìsopọ̀ ogun yìí, ó yẹ máa kú pípípí. Yes, màkàórí kẹsàn-án kẹsímà mórí kẹsàrí kàórí kẹsímà. Tẹ́ bá péjọ, iná la máa ń dá lé yín lórí. Iná ẹ ló dẹ̀ máa ń jó irun. Iná ayé nìyẹn. Mú wá lọ iná òde ọ̀run. Ẹ̀yin ìpéjọpọ̀ òkùnkùn yìí, màkàórí kẹsàn-án kẹsímà kàórí kẹsàn-án kàkàkà kòkó màkàórí kẹsàn-án kẹsímà.
Ní orúkọ
Ẹ̀yin ìpéjọpọ̀ ogun lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa ya ọmọ, lórí health wa, lórí ìlọsíwájú wa, lórí ìṣeré wa ní àrá náà kó sàn pa yín. Òjò bínú Ọlọ́run kó rọ̀ ní lóyè, ó lẹ́ kó rọ̀ ní lórí. Àrá náà kó tún yín ká gbàkúrì kẹsì ẹ̀ ní péjọpọ̀ ogun lórí ayé mi. Màkàórí kẹsì nítorí kẹsìmà ìsírí kàórí kẹsìmà, ẹ̀ lè péjọpọ̀ ogun lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Màkàórí kẹsì, ẹ̀ lè péjọpọ̀ ogun lórí ayé àwọn ọmọ ọkọ máa ya mọ́. Àrá náà kó tún yín ká nínú oṣù mẹ́ẹ̀, nínú ọ̀sẹ̀ tuntun rọ̀lẹ́ pa ẹ̀ lè dúró ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́. Ó yẹ gbiná sọnù. Jésù Kristi Olúwa wa, amen. Ẹjá ti gbàdúrà, ẹjá sọ fún Ọlọ́run. Àlá tí máa ń lá, mo rí ìránṣẹ́ yẹn o. Àlá tó máa ń lá tí ire bá ti ń bọ̀, òun ló ti lá tó ti ní hà. Ẹjá sọ fún Ọlọ́run. Àlá tí máa ń lá tí ire bá ń bọ̀, ìlà àlá yẹn toríṣi méjì. Àwọn kan nǹkan tó yẹ kán ṣe lórí ló ń ṣe lójú oorun. Ẹlòmíràn rìn nínú òwò, ẹlòmíràn wà ní tọ́lẹ̀tì ẹ̀gbin dẹ̀ ní màkàórí kẹsìmà. Ó ní oríṣiríṣi ìran iná máa ń gbé wá. Tó bá gbé wá, ire tó ń bọ̀ kò ní lè tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀yin agbára tẹ̀ ń kọ́ńtró mi nínú agbára òkùnkùn láti máa dí ire mi lọ́wọ́ lóṣooṣù, ẹ̀ lè bá mi ràn àrùjọ oṣù yìí o. Àrá náà kó sọ pa yín. Remote òkùnkùn tẹ́ ń lò fi control mi, ó yẹ kó gbiná sọnù. Ẹ̀yin alágbára tẹ́ ń bá rere jẹ́ nínú ayé mi lóṣooṣù, ó yẹ ẹ sagbára nù, ó yẹ ẹ gbẹ dànù. Ẹ gbàdúrà ẹ papọ̀. Gbogbo ẹ̀mí àmì ẹ̀gbin nínú ayé mi tó jẹ́ kó rere kó máa fò mí rú, ó yẹ ẹ gbẹ dànù. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ ṣí ẹ̀gbin kúrò nínú ayé mi. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Oníkàkú màlá tó máa ń lá lóṣooṣù, ẹlòmíì ẹranko ló máa ń rí. Sọ fún Ọlọ́run, gbogbo ìwọ agbára yóò lè bá mi ràjò oṣù méje torí pé mo ti gba agbára, ó yẹ sagbára nù lórí ayé mi. Oníkàkú bẹ́ẹ̀ máa sọ tẹ̀ fọlọ́. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ gbọ́rọ̀ Olúwa. Mo lọ àgbélébèlé ni màá rè. Gbogbo ẹ̀yin remote òkùnkùn tẹ́ fi máa ń control ìṣeré mi, control ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ àmọ́ mi nínú oṣù tuntun, ẹ̀ lè bá mi ràjò oṣù yìí. Mo parẹ́ kó máa láṣà àgbélébèlé ni màá kó máa fọ́ remote òkùnkùn. Ó yá, máa fọ́ tútù, máa fọ́ tútù, máa fọ́ tútù, máa fọ́ tútù, máa fọ́ tútù. Remote òkùnkùn tó máa ń control ìṣeré mi, tó máa ń control ẹ̀tọ́ mi, màkà oríkà sóńtò oríkà ṣémà móríkà sáríkà oríkà sóńtò oríkà ṣémà, nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, ó yẹ ẹ̀fọ́ tuntun, ó yẹ ẹ̀fọ́ tuntun, ó yẹ ẹ̀fọ́ tuntun. Ẹ gbàdúrà. Ojú òkùnkùn, monitoring òkùnkùn tó monitor ayé mi nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun láti máa gbáre mi dànù, ó yẹ ojú ẹ kó máa fọ́. Ó yẹ gbàdúrà yẹn. Ojú ẹ máa fọ́, ó yẹ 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 máa fọ́. Àmì ẹ̀gbin tó bá mi máa ń rìnrìn àjò lóṣooṣù, ó yẹ gbọ́rọ̀ Olúwa. Mo pa á lágọ́ máa láṣẹ ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣì dànù, ó yẹ máa ṣì dànù. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ fọ̀ mí mọ́.
Ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́, fọ̀ mí mọ́, fọ̀ mí mọ́, fọ̀ mí mọ́. Sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́. Gbogbo àmì ẹ̀gbin tó jẹ́ kí n máa rùn sólóore, tó jẹ́ kí n máa rùn sáláàánú nínú ayé mi náà, ayé àmọ́ mi náà, ayé ọmọ kọ́ máa yá ọmọ, ẹ̀jẹ̀ Jésù ó yẹ ṣì dànù. Àmì ìdánimọ̀ síbí, àmì ìdánimọ̀ síbí, ó yẹ ṣì dànù. Sọ fún Ọlọ́run, ìwé ẹ̀má ìmọ̀ tó ń bá mi rìnrìnàjò oṣooṣù, tó ń ba ohun rere jẹ́, ò lè bá mi rìnrìnàjò oṣù yìí ò gbọ́rọ̀ Olúwa, ó yẹ sagbára nù. Gbàdúrà, gbàdúrà, sagbára nù, ò lè bá mi rìnrìnàjò oṣù yìí. Mo pa á láìgọ́ ọmọ láṣẹ, ó yẹ sagbára nù. Gbogbo ẹ̀yin àmì tá ń jẹ́ kí n má mú bọ́ ohun rere, ó yẹ gbiná sọnù. Màkàóríkà santúríkà ṣe màkàóríkà santa kóríkà ṣe mà. Gbogbo ẹ̀yin agbára tó dúró sórí ta àṣeyọrí mi, ó yẹ gbẹ dànù. Ẹ gbàdúrà yẹn. Màkàóríkà santúríkà ṣe mà. Gbogbo ẹ̀yin ẹ̀mí tó dúró sórí ta àṣeyọrí mi, ó yẹ gbẹ dànù. Iná kó sọ̀kalẹ̀ kó jó irun. Múríkà sáríkà oríkà santa kóríkà ṣe mà káóríkà santa kóríkà ṣe mà. Ẹ̀yin òmíràn ìdílé bàbá, ìdílé ìyá, ìdílé ọkọ, tẹni kò sáyè kan mi kò tẹ̀rẹ̀ mi rọ̀lẹ́ pa, ẹ ṣagbára nù, ẹ yọwọ́ kúrò lórí ayé mi. Ikú kò yọwọ́ yín kúrò lórí ayé mi. Ẹ gbàdúrà yẹn. Màkàóríkà santúríkà ṣe mà. Gbogbo ẹ̀yin àmì àmúbọ̀n rere, ó yẹ gbiná sọnù. Purika sirika orika santa korika shema. Ẹ gbàdúrà, gbogbo ẹ̀mí promise and fail, ó yẹ gbé dànù nínú ayé mi, ó yẹ gbé dànù. Gbogbo agbára tó ń sọ mí aláìmọ̀ṣe lórí tàṣeyọrí, ó yẹ gbiná sọnù. Ìwé ẹ̀mí takùtì tó lóun ní jẹ́ káwọn mi kó tẹ̀rẹ̀ mi, ó yẹ gbàdúrà, ilẹ̀ kó lanu kó gbé yín mi. Ìsirika oríkà santa korika borika santa orika shema kaorika santa korika shema kaorika santa orika shema. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ìwọ oṣù mi, gbọ́rọ̀ Olúwa. Gbogbo tó dá pátá ò lè gbàbọdè tì mí. Atẹ́gùn ibi ò gbọ́dọ̀ fẹ́ lù mí, òjò bí ò gbọ́dọ̀ rọ̀ lé mi lórí, iná ọmọ ò gbọ́dọ̀ jó mi.
Ọmọ ò gbọ́dọ̀ jó mi.
Yes, iná ọmọ ò gbọ́dọ̀ jó mi, ò gbọ́dọ̀ sọ rere nù. Àìsàn kéré tóbi ò gbọ́dọ̀ wọnú ayé mi nínú oṣù, ò gbọ́dọ̀ wọnú ayé mi nínú ọ̀sẹ̀ yìí. Gbogbo plan òkùnkùn nínú ọ̀sẹ̀ yìí, ó yá, mo dá padà sọ tí ń bọ̀. Òru ni, ọ̀sán ni, àárọ̀ ni, ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ tì mí tọmọtọmọ, tilétilé mi nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi, gbọ́dọ̀ ṣe kò gẹ́ bí ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi, ò gbọ́dọ̀ l'accident ara mi, gbọ́dọ̀ l'accident mi. Ó yẹ command, command àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, mo pa á láṣẹ, ìwọ oṣù May, ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa, o ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ tì mí. Gbogbo ohun tọ́lọ́run dá pátá, ò gbọ́dọ̀ jíṣẹ́ ẹbẹ fún mi. Mi ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí gbogbo gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ mi, ọ̀sán, àárọ̀, alẹ́ ní gbọ́rọ̀ Olúwa. Iṣẹ́ ibi tó bá rán ẹ sí mi, sẹ́mi àtàwọn mi, ó yá padà tó ti bọ̀ ní ìlọ́po méje. Wákàtí tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, ọ̀sẹ̀ tó ń bẹ nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, òru tó ń bẹ ń bẹ, ọ̀sán tó ń bẹ ń bẹ, gbogbo ohun tọ́lọ́run dá pátá, gbọ́rọ̀ Olúwa, ò lè jíṣẹ́ ibi fún mi, ò lè jíṣẹ́ ibi fún àmọ́ mi, ò lè jíṣẹ́ ibi fún ọmọ ọkọ máa yá mọ́. Gbogbo iṣẹ́ ibi tó bá rán ẹ, ó yá padà tó ti ń bọ̀ ní ìlọ́po méje in the name of Jesus Christ. Nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, gbogbo iṣẹ́ ibi, gbogbo plan òkùnkùn, ò lè jíṣẹ́ fún mi. Ṣẹ̀dá mi kọ̀, ṣẹ̀dá àmọ́ mi kọ̀ mi, èmi àtàwọn mi àti ilé mi àní l'accident ara, àní l'accident ẹ̀mí. Ibi ó kéré ó tóbi kò ní yá lé wa, kò ní yá ọ̀dẹ̀dẹ̀ wa. Màkàórí kẹsìmà akọ ìpè ìrayọ̀ láàmà gbọ́ ní àgbàlá lódodo. Nínú oṣù tuntun yìí, mi ò gbọ́dọ̀ gba lẹ́tà àfọ̀, mi gbọ́dọ̀ kọ lẹ́tà àfọ̀ sílẹ̀. Ẹni tí bí máa kàn tó máa fi kàn mí kò gbọ́dọ̀ kàn án. Ẹnì kankan tá à ń bẹ ní píà láìní ìyá wa tá à ń bẹ lórí òkè gbógun mi ti Nàìjíríà tó kú ní, ibi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wa. A gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí ibi ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ wa. Màkàóríkà, a gbọ́dọ̀ gba lẹ́tà ọ̀fọ̀, ìbànújẹ́ ò gbọ́dọ̀ jẹ́ tiwa. A gbọ́dọ̀ l'accident ara, ajáde àwọlé ò gbọ́dọ̀ jẹ́ tẹnì kankan wa. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já ti gbàdúrà, ẹ já ti sọ fún Ọlọ́run, ẹ já bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀. Ìwọ ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun yìí, ó yá bẹ̀rẹ̀ sí máa jíṣẹ́ ayọ̀ fún mi. Gbogbo ọ̀dá, ó yẹ máa jíṣẹ́ ayọ̀ fún mi. Oòrùn tó bá ràn báyìí, kó máa ràn rere kàn mí. Òjò tó bá rọ̀, kó máa jọ́jọ́ ìbùkún. Atẹ́gùn tó bá fẹ́, kó máa fẹ́ ire wá bá mi, kó máa fẹ́ ayọ̀ wá bá mi. Ibi tí bá jókòó sí, ire kó máa wá mi rí. Akọ ìpè àwọn kìnnìún aṣáláìní ibi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó ń w'Olúwa kì yóò ṣaláìní ohun tó dáa. Nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, ire gbọ́dọ̀ jẹ́ tèmi, ayọ̀ gbọ́dọ̀ jẹ́ tèmi, gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ ire, ire gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ mi. Ó yẹ ẹjọ́ sọ di àdúrà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ìwọ oṣù May, gbọ́rọ̀ Olúwa.
Gbọ́ Olúwa o.
Ọ̀sẹ̀ àkọ́kọ́ ní May, ó yá, gbọ́rọ̀ Olúwa. Ó gbọ́dọ̀ máa fi atẹ́gùn re sí mi tọmọtọmọ, tilétilé mi. Bíbí ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ mi, ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí atẹ́gùn tó bá fẹ́ kó fẹ́ẹ̀rẹ̀ kàn mí, atẹ́gùn tó bá fẹ́ kó fẹ́ẹ̀rẹ̀ kàn ọmọ mi, òjò tó bá rọ̀ kó jẹ́ òjò túra, òjò ìbùkún, òjò ìyanu. Ọ̀sán ni kó máa san mí sí, kó san mí àtẹ̀mí àtàwọn síre. Àárọ̀ ni àárọ̀ kó ara kó tù mí tọmọtọmọ, tilétilé mi. Alẹ́ ni kálẹ́ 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 kó bẹ̀rẹ̀ sí máa san mí sí rere. Àṣẹ màmá káóríkà nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ire ayọ̀ kó máa wá mi rí. Ààbò Ọlọ́run kó dájú lórí mi tọmọtọmọ, tilétilé mi ti jẹ́ Ọlọ́run. Màkọ́ríkà sí màkàóríkà sí mà nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, Ọlọ́run àlàáfíà kó pàṣẹ àlàáfíà sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ilé mi, sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ayọ̀ kó wá wa rí, ìbùkún kó wá wa rí, olóore aláàánú kó wá mi rí nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun yìí. Mi ò gbọ́dọ̀ ṣaláìní ohun tó dáa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Ire ayọ̀ kó wá mi rí. Màkàóríkà sóńtóríkà ṣe màkàóríkà sóńtóríkà ṣe mà màkàóríkà sóńtóríkà ṣe màkàóríkà sóńtóríkà ṣe màkàóríkà sóńtóríkà ṣe mà. Ọkùnrin tó bá rí mi nínú oṣù, ọmọdé tó rí mi, kó ṣe mí lóore, kí n ṣe kò gẹ́ rere, kó ṣe kò gẹ́ mi, ayọ̀ mi kó wá mi rí. Ẹbẹ̀ sì máa sọ fún Ọlọ́run tẹ́tí làkàkà tó wọ́ yín ò tẹ̀ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, kọ́wọ́ mi kó bẹ̀ sí máa tẹ̀. Ó yẹ ẹ sọ fún Ọlọ́run nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun rere, ọwọ́ mi kó gbáre mú, ọwọ́ mi kó gbá ayọ̀ mi mú nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Olóore aláàánú kó wá mi rí, olóore aláàánú kó wá mi rí, kó wá mi rí, kó wá mi rí. Màkàórí kẹsàn-án kẹsẹ́mà múrí kẹsàntà kórí kẹsímà káórí kẹsímà. Ẹjá máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn. Mo mu ẹ̀jẹ̀ Jésù. Ó yẹ máa mu ẹ̀jẹ̀ Jésù. Ó yẹ mo mu ẹ̀jẹ̀ Jésù. Mo fún àwọn mi ní ẹ̀jẹ̀ Jésù. Ọmọ kan máa yá ọmọ ni. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn nìyẹn. Ó yẹ máa mu ẹ̀jẹ̀ yẹn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn. Ó yẹ máa mu ẹ̀jẹ̀ yẹn. Mo fún àwọn mi àti ilé mi, mo fún wa ní ẹ̀jẹ̀ Jésù Kristi mu. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ wọnú vein wa lọ. Ó yẹ ẹ̀bẹ̀ tí máa fọ gbogbo ìdọ̀tí, gbogbo àìsàn, gbogbo agbára tó ti gbàbọ̀dè nínú omi àtẹ̀jẹ̀ wa tó lè fẹ́ bá ìrìn àjò oṣù keje, oṣù karùn-ún yìí. Ẹ̀jẹ̀ Jésù yẹ máa tì jáde, tì jáde, kó máa bá ìtọ̀ jáde, kó máa bá ìfọ̀, kó máa bá ìtọ̀ jáde, kó máa bá ìgbẹ́ jáde, kó máa bá iyán jáde. Yes. Ẹ mú ẹ̀jẹ̀ yẹn. Gbogbo ohun tó yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run, ẹ kọ̀ ọ́, ò lè bá mi rìn àjò oṣù keje, oṣù karùn-ún yìí. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù ti jáde nínú ara mi ló wà táwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ni. Ẹ̀jẹ̀ Jésù yẹ ti jáde. Gbogbo ohun tó yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù ti jáde nínú ọmọ àtẹ̀jẹ̀ wa. Ẹ mú ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ yẹn. Ó yá, ẹ̀jẹ̀ Jésù nìyẹn, ẹ̀jẹ̀ tú sílẹ̀, ẹ̀jẹ̀ ìdáǹdè. Ó yá, mo mu ẹ̀jẹ̀ Jésù. Ẹ máa sọ bẹ́ẹ̀, mo mu ẹ̀jẹ̀ Jésù. Mo fún àwọn ọmọ mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi mu. Ọmọ kọ́ máa yá ọmọ, mo fún ọ ní ẹ̀jẹ̀ Jésù Kristi mu. Gbogbo ohun tó yàtọ̀ sálàáfíà Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ látòrí wa débi ẹ̀kọ́nà ẹsẹ̀ wọbẹ̀ lọ. Ó yẹ mú ẹ̀jẹ̀ yẹn, ẹ mú ẹ̀jẹ̀ yẹn. Ó ń ṣètò sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù wọnú orí wa lọ látòrí wa débi ẹ̀kọ́nà ẹsẹ̀. Ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní ẹ̀jẹ̀ Jésù, ó yẹ wọnú ẹ̀jẹ̀ wa lọ, wọnú omi ara wa lọ, wọnú vein wa lọ, wọnú egungun lọ. Gbogbo ohun tó yàtọ̀ sálàáfíà Ọlọ́run ò lè bá wa rìnrìn àjò oṣù karùn-ún. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ti jáde, kó máa bá yán jáde, kó máa bá ìtọ̀ jáde. Ó yẹ jáde, jáde. Ẹ̀jẹ̀ ìtúsílẹ̀ nìyẹn. Ó yẹ ó ń ṣiṣẹ́ agbára nìyẹn. Màkàórí kẹsímà, ẹ wo bó ṣe ń rìn nínú vein wa lọ́wọ́lọ́ba. Màkàórí kẹsímà kẹsímà, ẹ wo ẹ̀jẹ̀ yẹn, ó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Yes. Ó yẹ máa ṣe agbára, ó yẹ máa lé gbogbo ṣọ́ọ̀kù jáde nínú àgọ́ wa. Yes, àgọ́ gbọ́dọ̀ gba àlàáfíà látọrí tẹ̀ wá. Àlàáfíà gbọ́dọ̀ wọnú omi àtẹ̀jẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ bá. Yes. Ẹ̀jẹ̀ Jésù nìyẹn. Ó yá, ti jáde, ti jáde, tíbọ̀ tí ètò kù jáde nínú omi àtẹ̀jẹ̀ nìkankan wa, nínú ìfun wa, nínú vein wa ni. Ẹ̀jẹ̀ Jésù wọbẹ̀ lọ, tú ẹ̀jẹ̀ wa ṣe. Páìpù ẹ̀jẹ̀ wa, ẹ̀jẹ̀ Jésù wọbẹ̀ lọ, lé gbogbo àìsàn jáde. A gbọ́dọ̀ fàìsàn lògbà nínú oṣù yìí. Ẹnikẹ́ni nínú wa gbọ́dọ̀ dùbúlẹ̀ àìsàn. Yes, gbogbo ohun tó ti gbàbọ̀dé nínú omi àtẹ̀jẹ̀ wa, ẹ̀jẹ̀ Jésù ti jáde. Jésù Kristi Olúwa wa, amen.
Mo pa láṣẹ ni àṣẹ ìwòsàn pípé kó wọnú àgọ́ wa lọ. Àṣẹ ìdáǹdè kó wọnú àgọ́ wa lọ, kó wọnú omi ara wa lọ, kó wọnú ìfun wa lọ, kó wọnú egungun wa lọ. Àtàwa àtọmọ wa, àlàáfíà la máa fi lo oṣù yìí. Atẹ́gùn tó bá fẹ́ sí wa kó fẹ́ àlàáfíà sí wa. Òjò tó bá rọ̀ kó máa rọ̀jò bùkún lé wa lórí in the name of Jesus Christ. Ìjáde wa, ìwọlé wa kò ní bí aráyé nú, àníṣe kò gẹ́ bíbí oníṣe kò gẹ́ wa. Ọwọ́ àánú Ọlọ́run kó lùwà kó nà sínú ayé wa. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ oṣù, ayọ̀ náà la máa fi parí ẹ̀. Lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, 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 àmín lórúkọ Jésù. A máa lọ gbàdúrà. Ẹ jẹ́ ká wọnú Ẹ́kísódù 33. A fẹ́ fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́ nínú oṣù yìí. Kí ló fẹ́ kọ́lọ́run kó ṣe fún ẹ nínú oṣù yìí? Ẹ́kísódù 33 yẹn la fẹ́ fi lé Ọlọ́run lọ́wọ́. Náà fẹ́ ṣe bíi Mósè bó ṣe fi ọ̀nà ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Oṣù May yìí ó jẹ́ oṣù oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ náà la lè fi rìn àjò oṣù yìí. Tó náà fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ pé kọ́lọ́run kó ṣe kí ni, kó Ọlọ́run lóore ọ̀fẹ́ kó bá wa rìnrìn àjò oṣù yìí. Àdúrà tá a fẹ́ gbà ní Ọlọ́run olóore ọ̀fẹ́ la máa pè lẹ́ẹ̀mẹ́ta. Bá mi rìnrìn àjò oṣù yìí. Ohun báyìí ni mo fẹ́ ní oṣù. A máa sọ fún Ọlọ́run, a máa kó ẹ̀tọ́ wa, a máa kó sọ fún Ọlọ́run ohun tá a ṣaláì kò ní. Ẹ wo nǹkan tí Ọlọ́run sọ tí ìyàwó ìyá Jésù sọ fún ní John 2:3. Ó ní kò sí wáìnì mọ́. Ó ní pé ó ń sọ fún Jésù pé kò sí wáìnì mọ́. A náà fẹ́ sọ fún Ọlọ́run pé ohun tá a náà ṣaláì kò ní, a máa sọ fún. Ohun tá a bá wo Exodus 33 yẹn from verse 13. Ó ní ǹjẹ́ nísinsìnyí èmi bẹ̀ ọ́, bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí nísinsìnyí. Oore ọ̀fẹ́ náà la máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, nínú oṣù May yìí, fi ọ̀nà rẹ hàn mí, fún mi ní ọ̀nà àbáyọ lórí ohun báyìí, ohun tá à ń lépa yẹn, nǹkan tá a fẹ́ yẹn, a máa béèrè fún ọ̀nà àbáyọ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá béèrè, ó máa dá wa lóhùn. Nígbà tí Jésù, tí ìyá Jésù sọ pé ọtí wáìnì ti tán, ó ṣe kí ni Jésù dáhùn láti pèsè wáìnì mìíràn. A náà fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ní ìwọ ràn mí lọ́wọ́ pẹ̀lú mi. Ó ní fi ọ̀nà rẹ hàn mí nísinsìnyí kémi kó lè mọ̀ ọ́, kémi kó lè rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, kí o rò pé orílẹ̀-èdè èèyàn rẹ, nítorí pé a jẹ́ èèyàn Ọlọ́run. Àwọn náà gbọ́dọ̀ rí a gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run pé Olúwa fi ọ̀nà rẹ hàn mí. Tọ́lọ́run bá fọ̀nà hàn wá, àní máa gbégbèsè tó ní sí àlùyọ. A ó sọ fún Ọlọ́run pé Olúwa, nínú oṣù karùn-ún mi ò lè dá ìrìn àjò yìí. Olúwa fi ọ̀nà rẹ hàn mí. Ohun tó ní ká béèrè nìyẹn o. Fi ọ̀nà hàn mí, ọ̀nà àbáyọ ṣeré mi. Olúwa fi hàn mí. Ìgbésẹ̀ àlùyọ, Olúwa fi hàn mí. Tọ́lọ́run bá wà pẹ̀lú ọ, tó bá ń fọ̀nà wá níbi iṣẹ́ wa, ẹ rí pé iṣẹ́ tá a máa ṣe yẹn, àwa ọgbọ́n wa kọ́ la máa fi máa ṣe. Ọlọ́run ló máa tọ́ wa sọ́nà, á dẹ̀ ṣàṣeyọrí lórí iléèwé ni, nílé ọkọ ni, a máa mọ̀ ọ́ ṣe, a máa làlùyọ. Ìgbésẹ̀ tó kọ́ a máa kọ́ wa, kò ní já máa ṣe ohunkóhun nínú ọgbọ́n orí wa. Tó náà la máa ṣe sọ fún Ọlọ́run olóore ọ̀fẹ́, fi ọ̀nà rẹ hàn mí nínú oṣù yìí. Ó sì wí pé ojú mi yóò máa bá wa lọ, èmi ò fi ọ́ hàn, èmi ò sì fún ọ ní ìsinmi. Tọ́lọ́run bá fi ọ̀nà hàn wá, ojú á máa bá wa lọ, á fún wa ní ìsinmi, àní máa làkàkà lásán. Oníbùkọ́lá onímúnilà láì fi làálàá sí i. Ìsinmi ọwọ́ Ọlọ́run nìkan ló lè fi ọ̀nà hàn wá. Oore ọ̀fẹ́ la fẹ́ béèrè. Òun la fẹ́ béèrè. Ó nípa wo la ó fi mọ̀ nísìnyí pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ̀? Nígbà tí a bá ń béèrè tá à ń rí gbà, oore ọ̀fẹ́ Ọlọ́run a máa fà nínú ayé wa. Àìlèmí àtàwọn ènìyàn yìí kì í ṣe nípa pé ìwọ ń bá wa lọ nì, bẹ́ẹ̀ ni ó sì yà wá sọ́tọ̀ àti èmi àti àwọn ènìyàn mi kúrò láàárín gbogbo àwọn tó ṣe kíni tó wà lórí alààyè. Tí oore ọ̀fẹ́ bá wà pẹ̀lú wa, Ọlọ́run máa yà á sọ́tọ̀ fún pàtàkì, fún ire, fún ìbùkún, fún ìgbéga. Ẹ̀rí á máa pẹ̀rí jẹ́ torí pé oore ọ̀fẹ́ Ọlọ́run ti ṣe kíni, ó ti tó fún wa. Ẹ wo nínú ọ̀sẹ̀ tá a lò tán yẹn, oríṣiríṣi ìyanu lọ́tùn lósì.
Àṣé kìí ṣe ní kìí ṣe táyà mọ́tò táyà rọ́bà mi ẹyọ kan lọ́lọ́run ti rà fún wa lọ́sẹ̀ yẹn, àtà tí ṣe tá ẹnìkan náà ti jẹ́rìí new bus. Bẹ́ẹ̀ ni àwọn ìwé tá ti kọ lẹ́tà sí tààtì ẹ̀ tí ìrójútu ẹ̀ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí làwọn èèyàn ti ń jẹ́ lóríṣiríṣi. Èmi àti ẹ̀yin nínú oṣù yìí, orí òkè sẹ́wọ̀n èwíkì ọ̀ní lọ lásán lórí ayé wa, gbogbo ala máa gbégbá ọpẹ́ in the name of Jesus Christ. Ṣùgbọ́n sọ̀nà ẹ fún Ọlọ́run. Olórí ọrùn báyìí wá fúnra ẹ lọ sọ fún Ọlọ́run. Olórí ọrùn báyìí, Olúwa fi oore ọ̀fẹ́ bá mi rìn àjò, fi ọ̀nà hàn mí, ọ̀nà àbáyọ. Ṣé iṣẹ́ ló fẹ́ ni? Ṣàlàáfíà ni? Ṣé lẹ́tà ọmọ nílùú ni? Tí lady kan tó tiẹ̀ sọ̀rọ̀ sí lórí ẹ̀ láti lásìyà, wọ́n ti bẹ̀rẹ̀ sí rójútu ẹ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa wá dá Mósè lóhùn nígbà tó bá gbàdúrà ẹ̀ wo nǹkan tọ́lọ́run máa sọ. Olúwa sì wí fún Mósè pé èmi ṣe ohun yìí ní tíwọ́ bẹ́ẹ̀ sọ pẹ̀lú. Ohun tá a bá béèrè, Ọlọ́run wá ṣetán láti sọ fún wa, kìkì ká lánú wa. Agbára tó lè dí wa lọ́wọ́ láti dojúkọ yẹn. Lánú wa ká béèrè, nítorí ìwọ ó rí oore ọ̀fẹ́ ní ojú mi. Ọlọ́run náà máa rí oore ọ̀fẹ́ lójú òun. Ó ṣe oore ọ̀fẹ́ lélẹ́yìí, a máa ké pé ẹ̀ẹ̀mẹ́ta la máa gbàdúrà, la máa bá Ọlọ́run sọ̀rọ̀ ohun tá a fẹ́ nínú oṣù yìí. Bàbá dẹ̀ ṣe sọ́tọ̀ ẹ lọ kọ́ sílẹ̀. Nígbà tá a máa dì parí oṣù, kò sẹ́nì kankan nínú wa tó ní yin Ọlọ́run lógo in the name of Jesus Christ. Àdàbí tó bá jẹ́ ọgbọ́n mi mo fi gbé iṣẹ́ ìránṣẹ́ kalẹ̀, ṣùgbọ́n tó bá pẹ́ Ọlọ́run ló gbé kalẹ̀, kò sẹ́ni nínú wa tó ní jẹ́rìí. Ó lèmi ò mọ̀ ní orúkọ, ó ló sì fún pé èmi pé ọ́ fi ògo rẹ̀ hàn mí. Tí Ọlọ́run bá fi ọ̀nà hàn wá, ògo Ọlọ́run á bú jáde lórí gbogbo ìgbésẹ̀ tó fẹ́ gbé lóṣù yìí. Ọlọ́run máa gba ògo lórí ayé ọkùnrin àtobìnrin. Ó sì ń pé èmi ò mú gbogbo oore ọ̀fẹ́ mi kọjá níwájú rẹ, èmi ò pọ orúkọ Olúwa níwájú rẹ, èmi ò ṣoore fún oore ọ̀fẹ́ fẹ́ni tẹ́mi yóò ṣoore ọ̀fẹ́ fún, èmi ò fàánú hàn fáwọn tẹ́mi yóò fi àánú hàn fún. Ọlọ́run nìyẹn. A máa lọ síwájú Ọlọ́run tó náà la gbọ́dọ̀ gbé ìgbé ayé ìwà mímọ́, ká máa jẹ́ mímọ́, ká gbẹ́kẹ̀lé ẹni tó lè ṣe é fún wa. A ó sì pe orúkọ olóore ọ̀fẹ́. Thank God, gbogbo alámú ti fóònù wa. A sọ fún Ọlọ́run olóore ọ̀fẹ́ lẹ́ẹ̀mẹ́ta. Fi oore ọ̀fẹ́ rẹ̀ bá mi ṣeun báyìí nínú oṣù yìí. Ṣé lẹ́tà ayọ̀ ni? Lẹ́tà ìgbéga ni? Lórí ọmọ, lórí ọkọ ni? Béèrè fún Ọlọ́run. Ọlọ́run máa fi oore ọ̀fẹ́ bẹ̀ wá wò. After yẹn la máa ní kí ògo Ọlọ́run kó bújà. Tọ́lọ́run bá fi oore ọ̀fẹ́ bẹ̀ wá wò, ògo Ọlọ́run á bú jáde, àgbégbá ọpẹ́ lórí òkè yìí. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, olóore ọ̀fẹ́ ṣó báyìí fún mi nínú oṣù méjì. Ẹ jẹ́ á fúnra béèrè. Béèrè ohun tó lágbára lọ́wọ́ Ọlọ́run. Kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run yóò ṣe oore ọ̀fẹ́ gbà àwọn tó ń fòrò ọ̀fẹ́ gbà, òun á fàánú gbà àwọn tó máa fàánú gbà. Ẹ jẹ́ á béèrè fún Ọlọ́run, olóore ọ̀fẹ́ oṣù karùn-ún ṣó báyìí fún mi. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, Ọlọ́run olóore ọ̀fẹ́, Jésù Kristi olóore ọ̀fẹ́, Jésù Kristi olóore ọ̀fẹ́, ẹ̀yin lẹ́ṣà àpọ́pẹ́, Ọlọ́run yóò ṣàánú fún àtẹ, Ọlọ́run yóò ṣàánú fẹ́ fọ̀rọ̀ ọ̀fẹ́ gbà, àtẹ fọ̀rọ̀ ọ̀fẹ́ gbà. Olúwa fi oore ọ̀fẹ́ rẹ̀ bẹ̀ mí wò nínú oṣù méjì. Nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, fi oore ọ̀fẹ́ rẹ̀ bẹ̀ mí wò, fọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ̀ yanjú ìṣòro ayé mi, fọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ̀ dá sọ̀rọ̀ ayé mi àtàmọ́ mi, fọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ̀ dá sọ̀rọ̀ iṣẹ́ ránṣẹ́, ṣílẹ̀kùn àánú lé mi lórí. Ilẹ̀kùn àánú àsìmọ́ta sí ìyanu, Olúwa ṣí fún mi nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, lórí mi, lórí àmọ́ mi, lórí iṣẹ́ ránṣẹ́. Olúwa ẹ̀ máa ṣí ilẹ̀kùn àánú tí ẹnikẹ́ni ò lè tì, ilẹ̀kùn ìrànlọ́wọ́ tẹnikẹ́ni ò lè tì, ilẹ̀kùn àlàáfíà tẹnikẹ́ni ò lè tì, ilẹ̀kùn ìgbéga tẹnikẹ́ni ò lè tì, ilẹ̀kùn àánú tẹnikẹ́ni ò lè tì. Olúwa ẹ̀ máa ṣí fún mi nínú oṣù karùn-ún yìí, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Olúwa ẹ̀ ṣí fún mi, ṣí fún àmọ́ mi, ṣí fún ọmọ kan máa yá mọ́, ṣí fún iṣẹ́ ìránṣẹ́ yìí tí ògbẹ̀yìn Ọlọ́run máa fi bú jáde tó máa ní yes lọ́tà lóde, ẹ̀yin Ọlọ́run kọjú ṣe mí lórí. Ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn àlàáfíà, ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn tí máa fi nísinmi ní gbogbo ọ̀nà, Olúwa máa ṣílẹ̀ mi lórí, ṣílẹ̀ àmọ́ mi lórí, ṣílẹ̀ ọmọ kan máa yà mọ́ lé lórí. Ilẹ̀kùn lẹ́tà ayọ̀, Lẹ́tà ìgbéga, lẹ́tà ìṣelógo, Olúwa máa ṣí lémi àtàwọn mi àti lémi àti iṣẹ́ ìránṣẹ́ ilé lórí ìjọ Gospel World Outreach Ministry. Olúwa ṣílẹ̀kùn ìgbéga ilé wa lórí, ṣílẹ̀kùn ìrọ̀rùn, ṣílẹ̀kùn ìtura, ṣílẹ̀kùn àlàáfíà. Olúwa máa ṣí ilẹ̀kùn tẹ́nikẹ́ni ò lè tì mọ́, ilẹ̀kùn tẹ́yọ̀ Ọlọ́run máa gba gbogbo gbogbo ọ̀nà mi. Ó yẹ máa ṣí, ó yẹ máa ṣí, ó yẹ máa ṣí, ó yẹ máa ṣí. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ tí a ti béèrè lẹ́ẹ̀mẹ́lẹ́kejì o, Jésù ní oore ọ̀fẹ́ o, òun la dẹ̀ wá wá sórí òkè yìí. Ẹjá ti béèrè lẹ́ẹ̀kejì, ilẹ̀kùn wo ló fẹ́ kọ́ lọ́hùn kó ṣí fún ẹ? Mọ́mì béèrè, dádì béèrè, ṣàlàáfíà ní tiẹ̀ ni, ṣé ọkọ ni, ṣé ọmọ ni, ṣé ayọ̀ ni, lẹ́tà ayọ̀ ni, lẹ́tà ọmọ nílùú ni? Ọlọ́run tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ń bẹ lórí òkè yìí. Ẹjá béèrè. Makaori kazontori kashima kaori kazima. Ọba tó ìṣe tèmi lọ́sẹ̀ tá lò tó ń bẹ láàyè síbẹ̀, sọ fọlọ́run pé Olúwa, ẹ̀mí ní rè yìí kàn. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ fún mi, ṣílẹ̀kùn ìgbéga fún mi, ṣílẹ̀kùn ìtura fún mi. Ọlọ́run olóore ọ̀fẹ́, pé lẹ́ẹ̀mẹ́ta. Olúwa fi oore ọ̀fẹ́ bá mi ṣí ìrìn àjò mi nínú oṣù ṣóńbà fún mi nínú ọ̀sẹ̀ tuntun. Ìbéèrè mẹ́ta la máa béèrè, kejì lélẹ́yìí o. Bó ṣe ń béèrè, ẹ̀jẹ̀ Jésù sáǹpẹ̀, ògo Ọlọ́run dẹ̀ ń fara torí pé a máa gbégbá ọpẹ́. Ẹnì kọ̀ọ̀kan la máa yan Ọlọ́run lógo. Èmi àti ẹni rẹ́kọ̀, èmi àti ẹni lọ́pẹ́ kan. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Jésù olóore ọ̀fẹ́, Jésù olóore ọ̀fẹ́, Jésù olóore ọ̀fẹ́. Oṣù karùn-ún, oṣù oore ọ̀fẹ́ ni. Oṣù kì í ṣe mi mo mọ̀ ọ́ ṣe bí kò ṣe ẹ̀yin Ọlọ́run. Ẹni ó ṣàánú fún àwọn tá ó ṣàánú fún. Mo fẹ́ kẹ́ fi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ bá mi rìn àjò oṣù karùn-ún yìí. Agbára ìfòyún àṣẹ tí mo nílò fún iṣẹ́ ìránṣẹ́ tí oṣù karùn-ún, Ọlọ́run olóore ọ̀fẹ́ sọ̀kalẹ̀ sínú ayé mi. Ìfihàn ìtọ́ni ìdarí yín, ilẹ̀kùn ìfihàn ìtọ́ni yín láti ètò, Olúwa ṣí lé mi lórí, Olúwa tú lé mi lórí, Olúwa wọ̀ mí ní agbára oore ọ̀fẹ́. Tọmọtọmọ, tilétilé mi, tógológo lè di tèmi tọmọtọmọ. Olúwa fún mi ní agbára lọ. Gbé agbára oore ọ̀fẹ́ rẹ̀ wọ̀ mí, gbé agbára oore ọ̀fẹ́ rẹ̀ wọ̀ àmọ́ mi, gbé agbára oore ọ̀fẹ́ rẹ̀ wọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa wọ̀ mí ní agbára oore ọ̀fẹ́ rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀, oore ọ̀fẹ́, ilẹ̀kùn oore ọ̀fẹ́ rẹ̀, Olúwa máa ṣí lé mi lórí, ṣí lé àmọ́ mi lórí, ṣí lé ọmọ kan máa yà mọ́ lórí. Àlọ́ Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí. Makaori kasontori kashima isiri kaori kasanta kori kabori kasontori kashima kaori kasontori kashima. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ rẹ̀, Olúwa ṣí fún mi. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ rẹ̀, Olúwa ṣí fún mi. Ilẹ̀kùn ire, ilẹ̀kùn ayọ̀, lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga, lẹ́tà ìrànlọ́wọ́, lẹ́tà àánú tí ẹnikẹ́ni ò lè tì, Olúwa máa ṣí fún mi. Olúwa máa ṣí fún ọmọ mi, máa ṣí fún ọmọ kan, máa yá ọmọ, máa ṣí fún ẹnìkankan wá lórí prayer line nìyí. Olúwa ṣílẹ̀kùn àánú lé wa lórí. Ọlọ́run olóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ̀ jẹ́ kó tó fún wa, fi fún wa ní ìsinmi, fi lànà fún wa, fi pèsè iṣẹ́ rere, ọkọ rere, àlàáfíà, ọmọ rere. Olúwa fi pèsè fún wa nínú oṣù méje. Á jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ̀ kó tó fún wa lórí òkè nínú oṣù méje. Olóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ lẹ fi bá Mósè rìnrìn àjò. Ẹ yà sọ́tọ̀, ẹ yà ọmọ ẹsẹ̀ sọ́tọ̀, torí pé àánú jí ọmọ yín. Ọlọ́run májẹ̀mọ́, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ̀ tó fún wa, yà wá sọ́tọ̀ láti kọjú ṣe wá lóore nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Ohun tá ti làkàkà tọwọ́ ọ̀tẹ̀ nínú oṣù, jẹ́ kọ́wọ́ mi kó tẹ̀, jẹ́ kọ́wọ́ àwọn ọmọ ọkọ máa yà ọmọ mi kó tẹ̀, jẹ́ kọ́wọ́ ẹnìkankan ní prayer line, jẹ́ kọ́wọ́ kó tẹ̀. Ire wa, Olúwa jẹ́ kọ́wọ́ kó tẹ̀. Gbogbo ohun táyé ti gbà lọ́wọ́ wa nínú oṣù méyìí, dá padà fún wa, dá padà fún wa, dá padà fún wa, dá padà fún wa. Makaori kasontori kashima kaori kasontori kashima isiri kaori kasari kaori kasanta kaka kakuku makaori kazima. Nínú oṣù méyìí, Olúwa gbọ́ ògo lórí mi, lórí àmọ́ mi, lórí ọmọ ọkọ máa yá mọ́ fún wa ní ìsinmi. Ìsírí kaori kazima. Ire lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin nínú oṣù méyìí, ó yọ ẹgbàá fún mi nínú ọ̀sẹ̀ tó nínú oṣù tuntun. Àkọjú ṣe mí lóore, Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè.
Olóore ọ̀fẹ́ ni mo tọ̀ wá. Ẹ kọjú sí Mósè àtàwọn Mósè ṣe lóore. Àwa náà ni Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì àkókò yìí. Olúwa, kọjú sèmi àtàwọn ìránṣẹ́ ìṣe lóore nínú oṣù tuntun yìí. Àwa tá ì máa wo program àtàwọn wo lọ́wọ́lọ́wọ́ bá àwa tá wà ní Nàìjíríà, tá wà lókè òkun, Olúwa, kọjú ṣe wa lóore nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ire ayọ̀ ni kó máa jẹ́ tiwa títí oṣù máa fi parí. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ̀kẹta nìyẹn tí a ti béèrè bá ṣe máa sọ fún Ọlọ́run tá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan, àwọn kú lo ọ̀rọ̀ yẹn pé Olúwa, ẹni ẹ̀ ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ fún àwọn tẹ́ ò ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ fún, ẹ̀ fàánú gbà àwọn tẹ́ máa fún àánú gbà nínú oṣù tuntun yìí sẹ́, nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ ṣe ohun tuntun fún mi, ẹ ṣe ohun tuntun fún mi, ẹ fọ̀rọ̀ ọ̀fẹ́ ṣe ohun báyìí fún mi. Kí ló ń béèrè látọjọ́ pípẹ́? Sọ fún Ọlọ́run, Olúwa, fi ọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ bá mi ṣiṣẹ́ ohun báyìí fún mi nínú oṣù yìí. Fi ọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ sílẹ̀kùn báyìí fún mi nínú oṣù. Mo fẹ́ gbégbá ọpẹ́, mo fẹ́ yìn ín lógo. Ṣé lórí ìwé ìgbélú ẹni, lórí àti bímọ àti lọ́kọ àti níṣẹ́ ni, àti níbi ìjókòó ayọ̀ ní àlàáfíà ni? Ó yá, sọ fún Ọlọ́run, sọ fún Jésù. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Aṣáàkọ́ yí pé Ọlọ́run yóò ṣoore ọ̀fẹ́ fún àwọn tó fòrò ọ̀fẹ́ gbà, ẹ sì ṣàánú fún àwọn tó Ọlọ́run yóò ṣàánú fún. Ẹ sì kò sọ pé ẹ ó yà wá sọ́tọ̀ sí rere, ẹ sì fún wa ní ìsinmi. Ọlọ́run ọ̀rọ̀, fọláfọ̀rọ̀ rẹ, fọláfọ̀rọ̀ rẹ nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Fọláfọ̀rọ̀ rẹ, Ọlọ́run májẹ̀mú, fọláfọ̀rọ̀ rẹ nínú ayé wa, fọláfọ̀rọ̀ rẹ, fọláfọ̀rọ̀ rẹ, fọláfọ̀rọ̀ rẹ. Màkàóríkà sóńtóríkà ṣémà ìsíríkà oríkà sóńtóríkà ṣémà káóríkà santa kọ́ríkà mọ̀ríkà zima. Fi ọ̀rọ̀ ọ̀fẹ́ bá mi rìn àjò oṣù karùn-ún yìí. Fi ọ̀rọ̀ ọ̀fẹ́ sílẹ̀kùn àánú àti mátàsẹ́ ìyanu fún mi, fáwọn ọmọ mi, fọmọ ọkọ máa yá mọ̀. Fi ọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ gbórí mi àti àwọn ọmọ mi sókè. Fi ọ̀rọ̀ ọ̀fẹ́ àlàáfíà rẹ jẹ́ kó tó fún mi tọmọtọmọ, tìlétìlé mi, lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún mi, fún mi ní ìsinmi káàkiri lọ́wọ́ ogun jíjà, ogun ojú oorun jà látọ̀sán tàárọ̀ ní. Fi oore ọ̀fẹ́ rẹ máa jà fún mi. Fòrò ọ̀fẹ́ rẹ fòpin sógun jíjà mi. Fòrò ọ̀fẹ́ rẹ máa lànà fẹ́mi àtàwọn ọmọ àti iṣẹ́ ìránṣẹ́ yìí. Oore ọ̀fẹ́ àlàáfíà rẹ jẹ́ kó tó fún mi tọmọtọmọ, tìlétìlé mi, tẹ̀bítẹ̀bí mi. Oore ọ̀fẹ́ agbára, agbára láti iṣẹ́ ìránṣẹ́ débi èrè. Olúwa, fòrò ọ̀fẹ́ rẹ tú lé mi lórí. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tó fún mi, jẹ́ kó tó fún àmọ́ mi, jẹ́ kó tó fún ilé mi, jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ kó tó fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọlọ́run májẹ̀mú, Olúwa, gba gbogbo ògo. Olóore ọ̀fẹ́, gba gbogbo ògo lórí mi, lórí àmọ́ mi, lórí ìjọ Ọlọ́run, lórí gbogbo àwọn táwa Nàìjíríà, táwa lókè òkun, àwọn táwa máa wo prógámù. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa nínú oṣù méje, nínú oṣù méje, nínú oṣù méje. Ọlọ́run májẹ̀mú mi, jọ̀ọ́, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa. Oore ọ̀fẹ́ ààbò tó dájú, Olúwa, jẹ́ ó tó fún wa. Oore ọ̀fẹ́ ìgbéga rẹ jẹ́ kó tó fún wa. Oore ọ̀fẹ́ àánú rẹ jẹ́ kó tó fún mi tọmọtọmọ, tilétilé mi, nínú ìwọlé, nínú ìjáde rẹ, jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa. Níbi iṣẹ́ wa, jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa. Lójú olójàlá, jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa. Ọlọ́run olóore ọ̀fẹ́, fi oore ọ̀fẹ́ rẹ wá wa rí, fóore ọ̀fẹ́ wá wá rí, fóore ọ̀fẹ́ rẹ wá wá rí, fóore ọ̀fẹ́ rẹ wá wá rí, fóore ọ̀fẹ́ rẹ wá wá rí. Makauri kazuntori kashima, kauri kazuntori kashima, kauri kazuntori kashima, isiri kauri kazuntori kashima, makauri kazuntori kashima, isiri kauri kazanda kori kabari kazuntori kashima, kauri kazanda kori kabari kazuntori kashima, isiri kauri kasari kauri kazanda kori kabari kazuntori kashima, kauri kazuntori kashima. Gbogbo nǹkan tá a bá da ọ lé nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, Olúwa jọ̀ọ́ yọrí sí rere. Gbogbo ibikíbi tí ire wa há sí, tẹ̀tọ́ wa há, Ọlọ́run olóore ọ̀fẹ́, ṣàwárí ẹ̀tọ́ wa, ṣàwárí ire wa, ṣàwárí lẹ́tà ayọ̀ wa, ṣàwárí lẹ́tà ìgbélú wa. Olúwa wá jáde fún wa. Makaori kazontori kashima, kaori kazontori kashima, ìsírí kaori kazima. Fi oore ọ̀fẹ́ rẹ̀ jà fún wa, fọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ̀ fún wa ní ìsinmi lọ́wọ́ ogun jíjà, fi oore ọ̀fẹ́ rẹ̀ fún wa ní ìsinmi lọ́wọ́ àìní, fọwọ́ ọ̀fẹ́ rẹ̀ fún wa ní ìsinmi kúrò lọ́wọ́ ogun àgàn. Ọlọ́run lóore ọ̀fẹ́, fi oore ọ̀fẹ́ rẹ̀ gbé wa ródòpin. Màkàórí kẹsàn-án kẹsàn-án. Fi oore ọ̀fẹ́ rẹ̀ bá wa pàdé ní gbogbo ọ̀nà. Fi oore ọ̀fẹ́ rẹ̀ bá mi pàdé. Jésù Kristi Olúwa wa, amen. The last prayer tó wà bẹ́ẹ̀ náà ni nǹkan tí Jésù, ìyá Jésù sọ fún Jésù.
Ó sọ fún, ó ní kò sí wáìnì mọ́. Kí làwọn náà ò ní mọ́? Sọ fún Jésù. Ìmílẹ̀ tí ìyá Jésù sọ pé kò sí wáìnì mọ́ níbi ìgbéyàwó Gálílì, lẹ́sẹ̀kẹsẹ̀ ó wọ́nà àbáyọ, wáìnì tuntun dẹ̀ farahàn. Wọn náà lọ sọ fún ọ lọ, Olúwa, mi ò ní ohun báyìí. Jésù, mi ò ní ohun báyìí. Olóore Ọlọ́run, olóore ọ̀fẹ́, oṣù karùn-ún, ṣohun báyìí fún mi. Mo fẹ́ gbégbá ọpẹ́ lórí òkè yìí. Bá Ọlọ́run sọ̀rọ̀ o. Mo fẹ́ gbégbá ọpẹ́ lórí òkè yìí ní gbogbo tí mo fẹ́ farahàn nínú oṣù yìí. Ọlọ́run olóore ọ̀fẹ́, bá mi rìn, bá ní mi pàdé, bá ní mi pàdé, ṣohun báyìí fún mi, ṣohun báyìí fún mi. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run yẹn máa ń dúró lórí májẹ̀mú. Sọ fún ẹbí tí mo lọ last week, mo kú sọ bí ìbáyìí náà gbà tí mo kí tó lọ, mo ti pe Ọlọ́run, Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run oore ọ̀fẹ́, ojú rere àtàánú ṣáájú mi, lọ́gùn wà níbẹ̀ fún mi, ṣohun báyìí fún mi. Tó bá ṣe ohun báyìí ni màá ṣe fún ẹ. Nígbà tí mo tẹ̀ fẹ́ débẹ̀ tó fẹ́ gbé mú ọ̀rọ̀ tí mo tún sọ ni mo dúró lé lórí. Mo dẹ̀ ń sọ nínú ọkàn mi, Ọlọ́run dẹ̀ jẹ́rìí ara ẹ̀. Ìwọ náà bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, mo ṣaláìní ohun báyìí. Sọ fún Ọlọ́run, ojú rẹ̀ àtàánú, oore ọ̀fẹ́ ṣáájú mi, ṣohun báyìí fún mi nínú oṣù yìí. Tó bá ṣe fún mi, màá yìn ọ́. Kì í ṣe pé kì í ṣọwọ́ lèèyàn fi ń jẹ́jẹ́ yìí wà ń bẹ̀, hallelujah wà ń bẹ̀. Màá yìn ọ́, màá gbé ń ga. Ó yẹ ẹja sọ́dẹ̀ àdúrà, the last prayer ní àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run olóore ọ̀fẹ́, nígbà tí wáìnì tán nínú ìgbéyàwó Gálílì, ẹ ṣàwárí wáìnì ọ̀tun nínú oṣù tuntun yìí. Ẹ ṣàwárí ohun tuntun fún mi. Mo ṣàlàyé agbára tó tó, mo nílò agbára ọ̀tun, ìfòyín ọ̀tun, àṣẹ ọ̀tun. Olúwa, gbogbo agbára láti ṣe ìránṣẹ́, gbogbo department mo ṣàlàyé ní, Olúwa gbé wọ̀ mí. Máa lò fọ́gọ́ rẹ̀, máa fi jìrọ̀kọ̀ fún yín. Olúwa wọ̀ mí agbára ọ̀tun, Olúwa wọ̀ mí àṣẹ ọ̀tun, Olúwa dàrú ọ̀tun lé mi lórí. Lẹ́tà yọ àmọ́ mi nínú oṣù yìí, Olúwa bá mi fi lé wọn lọ́wọ́. Ilẹ̀kùn àánú rẹ̀, Olúwa ṣí fún mi, ṣí fún àmọ́ mi, ṣí fún ọmọ kọ́ máa yá mọ́. Gbogbo ohun tí mo ṣàlàyé kò ní ta ọmọ mi ṣàlàyé kò ní àlàáfíà ní, Olúwa yọ̀ǹda fún mi, fún mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Isiri kaurika santorika jema kaurika santa kaka koko makaurika santorika jema. Isiri kaurika sari kaurika santa korika brika santorika jema kaurika santorika jema. Makaurika santorika jema kaurika santorika jema kaurika santorika jema. Makaurika santorika jema kaurika santorika jema kaurika santa kaka koko makaurika santorika jema. Isiri kaurika zima. Béèrè nínú oṣù yìí. Ó yá, béèrè ohun tó fẹ́. Ìwé mọ́ sọ fún wa pé ó ní àwọn ọmọ kìnìún ṣaláìní, ìbá sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó wọ Olúwa kì yóò ṣaláìní ohun tó dára. Nínú oṣù May, béèrè, béèrè. Ó nígbà tí wáìnì tán, ó ní ìyá Jésù sọ pé wáìnì tán, Jésù Kristi dẹ̀ pèsè wáìnì gidi. Ẹ náà já béèrè nínú oṣù May yìí. Olúwa, ohun tí mo ṣaláì kò ní lélẹ́yìí, ṣe fún mi. Ṣé ọgbọ́n ni tìrẹ ni? Ṣé òye ni? Ṣé ìmọ̀ ni? Béèrè. Ọlọ́run olóore ọ̀fẹ́, fi oore ọ̀fẹ́ rẹ̀ bá mi rìn àjò, pèsè ohun báyìí fún mi nínú oṣù, mo fẹ́ gbégbá ọpẹ́. Bá mi rìn àjò oṣù yìí, Ọlọ́run olóore ọ̀fẹ́, pèsè báyìí fún mi, báyìí ni mi pàdé. Béèrè ohun tó fẹ́ ká tó ṣe oore ọ̀fẹ́. Béèrè nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí. Ọlọ́run olóore ọ̀fẹ́, ṣe ohun báyìí fún mi. Ṣé agbára lo nílò ni? Ṣé ìrànlọ́wọ́ lo nílò ni? Ṣàánú lo nílò ni? Sọ fún Ọlọ́run. Ẹlòmíràn, agbára tó nílò láti ṣẹ́gun agbára ojú oorun. Sọ fún Ọlọ́run. Ọlọ́run olóore ọ̀fẹ́, máa jà fún mi lójú lójú àlá, kọ́tà kó má ṣe gbẹ̀tọ́ mi mọ́. Agbára tí ń ṣẹ́gun ojú àlá, Olúwa gbé wọ̀ mí. Kọ́tẹ́lòmíràn nílò nìyẹn. Agbára tí fi ń borí ogun ojú àlá, Olúwa dáná agbára náà sínú ayé mi. Tí ẹlòmíràn bá ti lè borí ogun yẹn, ó ti bọ́. Nǹkan tẹ́lòmíràn nílò nìyẹn. Olúwa bá mi gbé gbogbo agbára tí màá fi ṣẹ́gun ojú àlá, gbé wọ̀ mí.
Agbára tí ń ṣẹ́gun ojú jọ̀lá, Olúwa gbé wọ̀ mí. Mo nígbà tí èèyàn sọ ọ̀tá ẹ̀ wá láti gbìn èpè sí àlìkámà ẹ̀, ó bá tiẹ̀ lọ. Olúwa, agbára tí Sátánì ò ní gbin èpò sínú àlìkámà mi mọ́, tó ní bà ohun rere jẹ́ mọ́ mi lára mọ́, Olúwa gbé wọ̀ mí. Mi ò lè dá ìrìn àjò oṣù yìí láìsí agbára tí ń borí ogun jọ. Olúwa gbé agbára náà wọ̀ mí, báyìí ni mi pàdé. Ìwọ tó pèsè wáìnì nínú ìgbéyàwó Gálílì, Olúwa, nínú oṣù May yìí, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ṣóun báyìí fún mi tí mo béèrè. Ó kù ìṣẹ́jú kan. Ṣé lórí ọmọ, ṣé lórí ọkọ, lórí aya, lórí ìgbéyàwó ẹ̀ ní béèrè. Ìsíríkà oríkà símà, ẹja béèrè fún àlàáfíà tó péye, àlàáfíà láti la oṣù yìí já. Kaorika sunturika shima, kaorika sunturika shima, kaorika sunturika shima. Isirika orika zanda korika barika sunturika shima. Sọ fún Ọlọ́run, Olúwa, bá mi pàdé, fi lẹ́tà ayọ̀ mi lé mi lọ́wọ́ nínú oṣù yìí. Fi lẹ́tà ìgbéga mi lé mi lọ́wọ́ nínú oṣù yìí. Fi lẹ́tà ìrọ̀rùn mi lé mi lọ́wọ́ nínú oṣù yìí. Tù mí lára nínú oṣù yìí. Ọlọ́run olóore ọ̀fẹ́, tù mí lára. Mo fẹ́ kẹ́ gbọ́ ògo nínú ayé mi, yà mí sọ́tọ̀ sí rere nínú oṣù yìí, jẹ́ kó bá mi gbégbá ọpẹ́ nínú oṣù yìí. Mi kaorika siri kaorika santa korika burika sunt orika shima kaorika sunt orika shima maorika orika siri kaorika sunt orika shima kaorika siri kaorika santa ka esari kurika shima kaorika siri kaorika santa korika shima maorika siri kaorika sari kaorika sunt orika shima kaorika sunt orika shima isiri kaorika sunt orika shima kaorika sunt orika shima. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name fire. Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bá ṣe wọnú oṣù May, oṣù tuntun, oṣù oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ yẹn kó máa sọ̀rọ̀ fún wa. Níbi tójú wa ò lè dé, oore ọ̀fẹ́ yẹn kó sọ̀rọ̀ fún wa. Níbi tí ẹsẹ̀ wa ò lè dé, oore ọ̀fẹ́ yẹn kó sọ̀rọ̀ fún wa. Níbi bí ọwọ́ ò lè dé, oore ọ̀fẹ́ kó sọ̀rọ̀ fún wa. Gbogbo ibikíbi tán ti lè péjọ ibi lórí ayé wa nínú oṣù May yìí, oore ọ̀fẹ́ kó tú wọn ká níbi tán ti ń dáná ọ̀rọ̀ lórí ayé wa in the name of Jesus Christ. Oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè tí ń ṣe Jésù Kristi, gbogbo ogun ojú jàlá, ó yá, agbára láti ṣẹ́gun ẹ̀, láti borí ẹ̀, Ọlọ́run olóore ọ̀fẹ́, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ. Jésù olóore ọ̀fẹ́, a ní agbára tí ń ṣẹ́gun ojú jàlá tí Sátánì ò ní fi díre wa lọ́wọ́, tó ní fi dí ayọ̀ wa lọ́wọ́ nínú oṣù yìí. Jésù olóore ọ̀fẹ́, Olúwa gbé wọ̀ wá, dáná agbára ẹ̀ sójú jàlá wa àtàwọn àtọmọ ọkọ wa in the name of Jesus Christ. Jésù olóore ọ̀fẹ́, mo pè yín sínú àgọ́ ẹnìkọ̀ọ̀kan wa, àtọmọ wa, àtọkọ, àtaya àti ọmọ ní àtaya ọmọ kan máa yá mọ́ gbogbo ibi tá a ti nílò ìwòsàn pípé lọ́lọ́ báyìí. Ẹ̀mí Jésù olóore ọ̀fẹ́, ó yẹ wò wá sàn in the name of Jesus Christ. Gbogbo ohun tó yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run, Jésù olóore ọ̀fẹ́, ó yẹ wọnú àgọ́ wa, wò wá sàn tẹ̀mí tara in the name of Jesus Christ. Jésù olóore ọ̀fẹ́, Jésù oore ọ̀fẹ́, Jésù oore ọ̀fẹ́, mo pè yín. Ẹ bá àwọn ọmọ Ísírẹ́lì rìnrìn àjò, ẹ gba gbogbo ẹ fún ọ ní ìsinmi. Oṣù méje, ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun yìí, ẹ darapọ̀ mọ́ rìn àjò wa àtàwọn àtọmọ ọkọ máa yá ó lọ, ẹ bá wa rìnrìn àjò oṣù yìí. Gbogbo búburú tó ń bẹ nínú oṣù yìí, Jésù oore ọ̀fẹ́, ó yẹ pa wọ́n rẹ́ níwájú wa. Ìbùkún ayọ̀ tó ń bẹ nínú oṣù yìí, Jésù oore ọ̀fẹ́, Olúwa fi lé wa lọ́wọ́. Báwa ìrìn àjò yìí, darí wa, tọ́ wa, kọ́ wa. Jésù olóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, mo pè yín sínú àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, ó yẹ kúnnú wọn bámbám. Ẹ bá mi pèsè ọmọ rẹ fún wọn. Mo fẹ́ kẹ́ fi òpin sí ìbànújẹ́ oṣooṣù. Ṣàánú fún mi lórí òkè yìí. Àwọn tó ń wá iṣẹ́ rere, oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, bá mi pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó nílò lẹ́tà gbélùú, lẹ́tà ọmọ nílùú, oore ọ̀fẹ́ Jésù jẹ́ kó tó fún wọn, bá mi approve lẹ́tà wọn, bá mi fi lé wọn lọ́wọ́.
Àwọn tí ilé wọn dàrú, Jésù olóore ọ̀fẹ́, wọnú ìdílé kọ̀ọ̀kan, tún ìdílé kọ̀ọ̀kan ṣe in the name of Jesus Christ. Jésù oore ọ̀fẹ́ ò, gbogbo ibikíbi tó ti ń dá wa lẹ́jọ́ nínú ẹ̀mí, nínú òkùnkùn ni, Jésù oore ọ̀fẹ́, Olúwa tú wọn ká in the name of Jesus Christ. Makauri kẹsìntòrí kẹsìmà kauri kẹsìmà, gbogbo ìdájọ́ òkùnkùn nínú ayé kọ̀ọ̀kan wa, lórí ọmọ, lórí ọkọ, Jésù olóore ọ̀fẹ́, wọbẹ̀ lọ tú wọn ká in the name of Jesus Christ. Ìsírí kauri kẹsìrì kauri kẹsìntòrí kẹsìmà kauri kẹsìntàkà. Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń bá níjà, mo fẹ́ kẹ́ lọ sídìílé ìyá wa, sídìílé bàbá, sídìílé ọkọ, àyíká àtàgbègbè, gbogbo ibi tó ti ń dá wa lẹ́jọ́, gbogbo ibi tó ti takú ti ṣeré àtayá àtọmọ, Jésù olóore ọ̀fẹ́, wọ ọbẹ̀ lọ́jà fún wa, tú wọn ká in the name of Jesus Christ. Bàbá mi àti Ọlọ́run mi, mo fẹ́ kẹ́ wà ní agbára má fọkàn wọn mi ní ṣe, agbára má rí mi fi, agbára má ṣe ní ìwọ̀sí tá a máa fi lọ oṣù já, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ. Ìbànújẹ́ oṣooṣù sẹ́, gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa dákẹ́ jẹ́ in the name of Jesus Christ. Ọlọ́run olóore ọ̀fẹ́ ò, mo bèbè nínú ayé ẹnìkankan, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn lẹ́tà ayọ̀, ilẹ̀kùn ìgbé ìṣelógo, ó yá nínú oṣù May, ó yẹ máa ṣílé wa lórí in the name of Jesus Christ. Ọ̀run, ẹ kọjú ṣe wá lóore, ẹ kọjú sọ́kùnrin àtobìnrin ṣe lóore nínú oṣù yìí. Àá Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ìmọ̀ mi sọ pé ó ní wáìnì ti tán, ẹ̀yin Ọlọ́run májẹ̀mú kò ní kò sí wáìnì mọ́, ẹ sì pèsè wáìnì tó dára nígbéyàwó Gálílì. Àwa náà rèé o, gbogbo ohun tá a ṣaláìkò ní, ó yẹ bá ní wa pàdé nínú oṣù yìí gangan. Ẹ̀yin náà ṣe ṣàkọ́ yìí pé ẹ ṣàánú fún àtà, ṣàánú fún, ẹ fọ̀rọ̀ ọ̀fẹ́ gbà, àtà ẹ fọ̀rọ̀ ọ̀fẹ́ gbà, gbogbo ẹnì kankan lórí prayer line nìyí nínú oṣù, àtàwọn àtọmọ àti ilé wa, ó yẹ bá ní wa pàdé in the name of Jesus Christ. Àyìn àgbégbá ọpẹ́ fún wa ní ìsinmi lọ́wọ́ ogun jíjà, darapọ̀ mọ́ wa. Bá a ṣe ń lọ nínú oṣù, oṣù kó jẹ́ oṣù ìyanu, kó jẹ́ oṣù ìgbéga, kó jẹ́ oṣù ìtura, kó jẹ́ oṣù ìrọ̀rùn fún wa. Àní sọ rere ni, àní sunkún, ẹkún òṣè kò ní wọnú ọ̀dẹ̀dẹ̀ wa. Ohun rere tá ẹ ti gbà lọ́wọ́ wa, ọ̀run kó dá padà fún wa ní ìlọ́po ìlọ́po. Gbogbo ohun tó ń gbà lọ́wọ́ wa lójú lójàlá, ọ̀run kó dá padà fún wa in the name of Jesus Christ. Ilé ọmọ tó ti kú, ó yá gba ìyè in the name of Jesus Christ. Àgọ́ tó ti kú, ó yá gba ìyè in the name of Jesus Christ. Ìdílé tó ti dàrú, àlàáfíà kó wọbẹ̀ lọ in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe exam, ó yẹ ṣàṣeyọrí nínú oṣù in the name of Jesus Christ. Ẹ̀tọ́ wa lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, ọ̀run ó yá release it by fire in the name of Jesus Christ. Ẹ̀mí mímọ́ lórí ayé wa, mo surrender ayé wa lé lọ, ó yẹ gba ògo lórí ayé wa nínú oṣù yìí o. Ẹ ṣera yín lógo, ẹ gba gbogbo ògo, ẹ gba hallelujah nílẹ̀ ẹnu ẹnu wa. Ẹ jẹ́ kí ayọ̀ wa kó kún from A to Z. Ààbò yín kó dájú lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Àní l'accident ara, àní l'accident ẹ̀mí. Ẹ̀yin ọkọ̀ tó máa fi kàn wá kò ní kàn wá in the
Àmín. Àmín Jésù. Àmín.
A jáde, àwọ bá ṣe ń jáde láyọ̀, a máa máa wọlé láyọ̀. Ìró ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wa in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Débi tó ṣe mí yẹn, ààbò Ọlọ́run kó dájú lórí ayé in the name of Jesus Christ.
Àmín. Àmín Jésù. Àmín. Àmín.
Àní sọmọ nù ní orí òkè, àní sọmọ nù, àní sáyànù, àìrò ayọ̀ la máa gbọ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa in the mighty name of Jesus Christ.
Àmín. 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 Àmín lórúkọ Jésù. Àmín. Àmín.
Èmi àtẹ̀yìn àní gba lẹ́tà ìbànújẹ́, àní kọ lẹ́tà ìbànújẹ́ sílẹ̀. Ó ti dára fún wa o.
Àmín Jésù.
Akọ ìpè ìròyìn ayọ̀ la gbọ́ ní àgbàlá lódò títí oṣù yìí máa fi parí.
Àmín.
Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wa in the name of Jesus Christ.
Àmín. Àmín.
Àní mọ ìkorò, àní jẹ ìkorò.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún wa. Gbogbo ohun táyé ti gbà lọ́wọ́ wa lójó lójàlá, ogun ọ̀run kó dá padà fún wa in the name of Jesus Christ.
Jésù.
Mo ti sọ lẹ́ẹ̀kan sí, mo fún wa ní ẹ̀jẹ̀ Jésù Kristi mọ́ màkàórí kẹsímà.
Àmín Jésù.
Mo béèrè fún kọ́ọ̀pù ẹ̀jẹ̀ Jésù àná, kọ́ọ̀pù ẹ̀jẹ̀ Jésù àná, kọ́ọ̀pù ẹ̀jẹ̀ Jésù àná.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ ìdáǹdè, ó yẹ wọnú kọ́ọ̀pù yẹn lọ. Yes, màkàórí kẹsìmà, ẹ̀jẹ̀ iná nìyẹn tí ń ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ wọnú kọ́ọ̀pù yẹn lọ. Mo fún gbogbo wa ní kọ́ọ̀pù ẹ̀jẹ̀ Jésù àti iná mu lọ́lọ́bà. Yes, látọ̀dọ̀ wa débi ìkọ́nà ẹ̀sẹ̀ àtàwọn àtọmọ àtọkọ. Ẹ̀jẹ̀ Jésù àti iná yẹn kó wọnú omi ara wa lọ, kó wọnú ẹ̀jẹ̀ wa lọ, àtàwọn àtọmọ kó máa yá wa. Gbogbo tó nílò àtúnṣe lọ́lọ́bà, gbogbo ibi tó nílò ìwòsàn nínú omi àtẹ̀jẹ̀ wa, ẹ̀jẹ̀ Jésù kó wọbẹ̀ lọ, kó máa ti jáde, kó máa tú wa sílẹ̀, kó máa ṣẹ́gun fún wa. Ìsíríkà orí kẹsì àkàkà kókó máa ká orí kẹsì mà. Gbogbo èèwọ̀ ẹ̀mí tó ti gbàbọ̀dẹ̀ nínú omi àtẹ̀jẹ̀ ò lè bá wa rìnrìn ojú oṣù yìí o. Ẹ̀jẹ̀ Jésù kó máa tiẹ̀ jáde, kó máa bá ìtàn jáde, kó máa bá iyán jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Oorun tá a máa sùn báyìí nígbà tá a máa jí láàárọ̀ la a ní gbúròó àìsàn yẹn mọ́ in the mighty name of Father and Son and Holy Spirit. Àṣẹ ìwòsàn wọnú ayé wa lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Jesus' name I pray. Amen. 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 Jesus' name. It's well with us in Jesus' name. Amen.
Amen.
God bless you all.
Amen.
Ṣe ọ̀fẹ́ papọ̀. Ìyá jẹ́ kí mo tiẹ̀ jẹ́ má jájá oṣù yanu ní o, oṣù oore ọ̀fẹ́ ní o.
Àmín. Àmín Jésù. Àmín. Àmín.
Èmi àti ẹ̀yà gbogbo àpẹẹrẹ ṣe ìgbà mighty name of Jesus Christ. Ṣe ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi, pẹ̀lú ìfẹ́ ìgbà àwọn ìgbà ìgbà
Àmín.
Jésù, ọkọ màmá wa,
Àmín.
ọkọ màmá wa, èmi àti ọmọ àti màmá àti ọmọ
Àmín Jésù.
Hallelujah méje. Praise God.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Ṣé mà?
Gbogbo ẹ̀ dàrú.